Ọmọ wà láyé tí ó bá tọ́jú òbí ẹ̀yà ló máa jẹ́.
Dé tógún tógún.
Dìde tìjàtìjà.
Jọ, kí ni problem ẹ?
Lájẹ́ mi ni mo bí ẹ. Sórí ọ̀rọ̀ tí mo wá sọ lẹ́nu mi ìtún ní padà wọ bí ìwà sọ.
Èèyàn lè fẹ́yàwó burúkú nígbà míì, àmọ́ àna burúkú ò dáa.
Ẹni tí ò bá kí ń bínú, tó bá jàjà bínú ní ẹ̀kan, nǹkan lè bàjẹ́, even ju bá a ṣe rò lọ.
Ọmọ yìí bàjẹ́ gan ṣá. Àdùkẹ́ àdé ẹ máa wẹ ní.
Wala antun abiduna ma abud. Lakum dinukum waliyadin.
Shut your mouth!
Ó bá yàwó ẹ̀jà òun kan rí mọ́nú, ṣo fẹ́ kàn lóògùn ni?
Yes, ma.
Anyway, that's not the point. Go and get dressed. Today there's a special service in church at the Joma Loni. Oh yeah. And call your brother.
Mommy, mo ti sọ fún yín, mi ò mọ kó tó ń ṣe níbẹ̀, ẹ kó force mi lọ ni.
Gbogbo gbogbo ẹnu ẹ̀yẹ sọ̀hún.
Ojú èmi àti wọ àtẹ̀gbọ́n ẹ̀ ti ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́. Ó yẹ kẹ́ mọ irú tí mo lè ṣe àti tí mi ò lè ṣe.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wọ́n ní ẹ̀ ń fi ariwo yín disturb gbogbo community, àfẹ́rí yín lágọ̀ọ́ wa. So.
Tá a bá ríra, ó máa ṣàlàyé nǹkan tí ó rí nínú ọbẹ̀ fẹ́mi.
Òótọ́ ló sọ. Gbẹ̀mí ò gbọ́dọ̀ lù sílé ọkọ ẹ̀.